Bó ti ṣe náà ni ó sì máa ṣe lọ. Àdìsá, bó ti ṣe náà ni ó sì máa ṣe lọ. Èèyàn ò ní ṣe irú èyí kó má máa làbọ̀. Bó ti ṣe náà ni ó sì máa ṣe lọ. Bẹ́ẹ̀dá bá ń ṣe rere nílé ayé, bọ́mọ aráyé bá ń ṣépè fún, ṣebí ṣe ọwọ́ ẹ̀ ni ó máa ṣàdúrà fún. Ẹ̀dá tó bá sì ń ṣèkà nílé ayé, bọ́mọ aráyé bá ń ṣàdúrà fún, ẹ̀yin àgbàlẹ́bọ̀ ẹni ṣe ọwọ́ ẹ̀ ni ó máa ṣépè fún. Adíá fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Nínú ìrìn àjò tí wọ́n rìn lórílẹ̀‐èdè Yorùbá pé kíran Yorùbá lè bọ́ lọ́wọ́ àwọn tá à ń pè ní bọ́ńdíìtì, àwọn karambà ní ìran burúkú yìí. Lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, àwọn àgbààgbà kan ti finú konú, wọ́n ti fi kùlùkùn. Àwọn àgbààgbà kan ti dìde wípé irọ́, àá, bó ṣe máa rí ló máa rí, ìyà ò gbọ́dọ̀ jọmọ Adéyẹmọ. Wọ́n ti fi gbànú kan sọ̀já, wọ́n ní ohun tó bá máa ná àwọn ló máa ná àwọn, ohun tó bá máa gbà òun làwọn ò fún un. Sunday ò gbọ́dọ̀ jìyà, bẹ́ẹ̀ kò sì gbọ́dọ̀, kò gbọ́dọ̀ rágó, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ kú sójú ogun. Ìrìn àjò tó rìn yìí kò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ ayé, bẹ́ẹ̀ kò sì gbọ́dọ̀ bọ́ mọ́ ogun lọ, àtòun àtàwọn ikọ̀ ẹ̀ tó ń kórìn. Ìdí rèé tólúkúlùkù fi gbégbèsè wọn lórí ìgbésẹ̀ kọ̀ọ̀kan pé ibì kan làwọn fẹ́ gbà, níbo làwọn máa gbà sí, kó wá bá fowó kan kó èjì ẹ lórí ìrìn àjò. Ohun tí àwọn bá mọ̀ ọ̀nà àwọn làwọn gbà. Ẹ farabalẹ̀ mú gbé yín dọ́dọ̀ wọn lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ jẹ́ àkọ́kọ́ gbé yín dọ́dọ̀ bàbá wa, bàbá aládùúrà Ìtàròmbí, tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Másunkúnmọ́. Bẹ́ẹ̀ ni bàbá ti torí olóyè Sunday Adéyẹmọ láwo ojú Olódùmarè, lábẹ́rẹ́ lọ́wọ́ Olódùmarè pé bàbá kẹ́ ẹ pẹ́ o, báwo ló ṣe máa jẹ́, kí ló ń ṣẹlẹ̀, kí wàá ní bàbá mú bọ̀? Ìdí rèé, ibi tí mò ń lọ gan-an nu. Kí ni bàbá mú bọ̀ látòrí òkè àdúrà? Ni wọ́n fi hàn yín gbangba gbangba bí bàbá ṣe wà lórí òkè bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Bàbá ń bẹ lórí òkè Ìṣàbọ̀ nílùú Abẹ́òkúta. Bẹ́ẹ̀ ni tí wọ́n ń gbàdúrà nítorí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti gbogbo ìran Yorùbá, tí wọ́n sì ń sọ̀rọ̀ jáde pé báyìí lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí o. Nǹkan báyìí níbi tí ẹ ti gbọ́ ohùn Olódùmarè tọ́rọ̀ ń sọ̀rọ̀ pé tó ìgbésẹ̀ báyìí ló kàn, ibi báyìí ló kàn kí wọ́n lọ, ọ̀nà báyìí ló kàn kágbà. Ẹ má jẹ́ ń gbà yín lásìkò, ẹ bá ń farabalẹ̀ wo fídíò yìí kẹ́ ẹ gbọ́ nǹkan tí bàbá sọ lórí òkè. Ẹ wò ó láti bẹ̀rẹ̀ dópin ni, ẹ má tì í síwájú rárá, kò tí ẹ gùn. Ẹ ń padà bọ̀, wọn ò ní pẹ́ dé mọ́, ẹ̀ ń sọ ń bẹ̀.
TV, ìkànnì tó ń ṣojú gbogbo ọmọ Yorùbá nílé lóko. Ẹ ṣé tẹ̀ ń wò wá.
Lọ́wọ́ Ọlọ́run tí èmi gbàgbọ́ àti Ọlọ́run tí ìwọ náà gbàgbọ́, nípasẹ̀ ẹni tó jẹ́ ká wá sí ayé. Mo ní àdúrà mẹ́rin sí láti gbà fún ẹ. Mo jẹ́ kí n kọ́kọ́ sọ àsọtẹ́lẹ̀ tí Olúwa rán mi sí ọ àti sórílẹ̀-èdè Yorùbá àti sórílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà kan, torí kò sí Nàìjíríà mọ́. Nàìjíríà ti wó, ó sì ti pín sí wẹ́wẹ́. Alápá ti gbé apá, ẹlẹ́sẹ̀ ti gbé ẹsẹ̀. Ògo Olúwa ti sọ wọn. Lónìí ni Ọlọ́run bí ọ. Ọmọ tá a bá sì bí lójúmọ́, a máa ń wẹ̀ fún un, à á ṣe lọ́ṣọ̀ọ́. Gbogbo ohun tó bá yẹ láì béèrè la máa ń fún un. Gbogbo ohun tó yẹ tó o ti ń béèrè lónìí, ọ̀run á yọ̀ǹda ẹ̀ fún ẹ. Mo wà lórí òkè tí Olúwa rán mi lórí ọ̀rọ̀ Sunday Igboho, lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà àti lórí ìwọ fúnra ẹ̀. Bíbélì sọ pé Daniel orí 2 ẹsẹ̀ 44, Daniel chapter 2 verse 44. Ní ọjọ́ àwọn ọba wọ̀nyí ni Ọlọ́run ọ̀run yóò gbé ìjọba kan kalẹ̀ Èyí tí a kì yóò lè parun títí láé. A kì yóò sì fi ìjọba náà lé orílẹ̀-èdè mìíràn lọ́wọ́, yóò sì fọ́ wọn túútúú. Nínú ìjọba tá a wà yìí, ìjọba rádaràda, ìjọba ànira yìí, ìjọba aláyọ̀ yìí, Ọlọ́run yóò gbé ìjọba tuntun kalẹ̀ tá a máa pe orúkọ rẹ̀ ní orúkọ ilẹ̀ Yorùbá. Ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ olómìnira, ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tèmi àti ẹ ò ní fìṣẹ́ jẹ oúnjẹ ayọ̀ wa. Ogun kò síṣẹ́, kò síná, tí kò sì ní rí bẹ́ẹ̀ fún wa mọ́. Bí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run wa tí àwa ń sìn yóò gbà wá. O kò sí wọn tó kàn mí pẹ̀lú Ọlọ́run tó ń sìn. Ká tó dá ayé, ẹ gbọ́ ohun àṣírí tó ń tú, ẹ gbọ́ àṣírí tó ń tú lọ́rọ̀ àwọn onímọ̀ nínú ayé wípé ilẹ̀ Yorùbá ti wà before Abraham, before Adam, láti create ilẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá ti wà tí Fúlàní kan tàbí alágbára kan kò sì lè parẹ́, tá ó sì máa yin Ọlọ́run. Orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ó ti dúró. Ẹ má jọra yín lẹ́nu. A ò sí, a ti wà nílẹ̀ ìlérí. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ilẹ̀ ìlérí, ilẹ̀ ìmúṣẹ wa la ń lọ. Ẹ gbọ́ ohun tí Ọlọ́run rán mi. Ilẹ̀ a ti wà nílẹ̀ ìlérí already, ṣùgbọ́n ilẹ̀ ìmúṣẹ la ń lọ. Ilẹ̀ tí Ọlọ́run ti mú ohun gbogbo ṣẹ fún wa, à ń wò lọ́ọ̀kan báyìí. Lójijì ní ìpè náà yóò dùn, yóò sì bá èmi àti ẹ láyọ̀ àti àlàáfíà. Ẹ̀yin ọmọ Sunday Igboho, ẹ má jà, ẹ má dá ẹnikẹ́ni lóhùn. Ẹni tó Ọlọ́run bá rán níṣẹ́ láyé fẹ́ dojú ìjà kọ, ṣùgbọ́n ẹni tó Ọlọ́run bá rán níṣẹ́ wọn ní lè borí ẹ̀. Bẹ́ẹ̀ lolúwa sọ fún mi. A ti fi ìgbàsílẹ̀ ilẹ̀ Yorùbá lé Sunday àti àwọn ènìyàn rẹ̀ lọ́wọ́, yóò sì ṣe àṣeyọrí. Gbogbo ẹni tó bá ń bínú sí Sunday Adéyẹmọ, bí ìgbà tí èèyàn ń bínú sí Ọlọ́run ni o. Ẹni tó bá ń bá Sunday Adéníyì Adéyẹmọ jà, bí ìgbà tí èèyàn ń bá Ọlọ́run jà ni. Kò sẹ́ni tó lè bá Ọlọ́run jà tó lè borí. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin àgbààgbà, ẹ pé Ààrẹ Gani Adams pẹ̀lú àwọn ẹmẹ̀wà ẹ̀ tó lórúkọ. Ẹ pé àwọn OPC kankan pẹ̀lú ní ọ̀nà iye tí ọ̀nà bá wà. Ẹ pé Sunday Igboho kẹ́yìn lọ́balọ́ba parí ọ̀rọ̀ yìí, kí ojú ti àwọn tó ń rí jẹ níbi màdàrú, àwọn ẹni ibi tí ń pọnmọ́ reléèwẹ̀. Bí ẹ bá sì kọ̀ tí ẹ bá ṣe é, ẹ̀yin lọ́balọ́ba, Ọlọ́run máa yanjú ọ̀rọ̀ àárín àwọn méjèèjì tí a kò sì ní ṣọ̀fọ̀. Olúwa ló rán mi wá sórí òkè yìí, orí òkè Másọkúnmọ́, orí òkè Ìṣàbọ̀, orí òkè agbára Ìṣàbọ̀ nílùú Abẹ́òkúta, ní ìṣàdédé ẹ̀yìn kọ́ ilé ẹjọ́ tó wà ńbẹ̀. Ọlọ́run tó mú kí irú àwọn igi yìí máa hù láàrin lórí àpáta tí wọ́n sì ń so èso. Mo gbàdúrà fún ẹ, èso rẹ ò ní rẹ̀ dànù. Gbọ́, mo ti débi àdúrà ṣókí lọ́bẹ̀ oge. Àlákàlà ò ní borí rẹ mọ́. Ẹ ṣàmì dáadáa.
Àmín.
Ogun àlákàlà, ìrankíran, èròkèrò kò ní borí rẹ.
Àmín Jésù.
Níbi gbogbo táwọn ọmọ rẹ wà, Bíbélì sọ pé ọmọ inú ni èrè rẹ̀. Ẹ̀yin màmá tẹ́ ti ṣe làálàá lórí ọmọ, ẹ̀yin lẹ́ ó jẹ ọrọ̀ ọmọ.
Àmín Jésù.
Mo lẹ́yìn lẹ́ ó jẹ ọrọ̀ ọmọ. Ọlọ́run tó gbé àpáta ìlérí ara wọn, àbẹ́ẹ̀rí àpáta wọn sọ fún tí kò sì fọ́, tí kò sì yingin. Gbogbo ẹni tí a bá gbọ́ ohùn mi, gbọ́ ohùn Ọlọ́run má sọ fún mọ́ lẹ́nu mi, Ọlọ́run yóò sọ yín di àpáta. Bí ọ̀tá bá kọlù yín, ọ̀tá yín yóò fọ́ wẹ́wẹ́. Bí ẹ bá fi ìbínú kọlù ọ̀tá yín, ọ̀tá yín yóò rú jégé. Lórí ọ̀rọ̀ yín lọ̀tá yín yóò ṣubú lé. Ẹ jẹ́ mọ̀ pé bàbá àti màmá, àǹtí tẹ́ ń gbọ́ mi, lórí ọ̀rọ̀ Mọ́díkà, lórí ọ̀rọ̀ Mọ́díkàì, Hámánì dẹ̀ gbọ́ àgbà tó para ẹ̀ dànù. Lórí ọ̀rọ̀ rẹ, lórí ọ̀rọ̀ mi, lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá, lọ̀tá Yorùbá yóò para ẹ̀. Ẹ jẹ́ hàn pé lórí ọ̀rọ̀ Dáfídì, òun lọ́mọ rẹ̀ Àìtófẹ́lì pokùnso sí. Gbogbo ẹni tó lóun ní jèrè ọmọ, níbi tí wọ́n ti ń sáré kiri wọ́n máa ti pokùnso. Máa wo àwọn tí mò ń sọ yìí. Tó bá jẹ́ nítorí àwọn ọmọ Ísírẹ́lì ní Gòláyàtì fi para ẹ̀, lórúkọ Jésù, gbogbo ẹni tó bá ní ro ikú sí Sunday Adéníyì Adéyẹmọ lórí ọ̀rọ̀ Sunday, lórí ilẹ̀ òmìnira yìí, lọ́tà rẹ̀ ó kulé. Bẹ́ẹ̀ ṣàmì, bẹ́ẹ̀ ò ṣàmì. Gbogbo ẹni tó yọ yín lẹ́nu, tó ń yọ orílẹ̀-èdè yìí lẹ́nu, mo wí gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run lórí ọ̀rọ̀ yín, lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá yìí, lọ́tà Yorùbá yóò para wọn sí.
Àmín Jésù.
Gbogbo ọ̀tá, gbogbo ọba tó bá lòdì sí òmìnira yìí, ojú wíńdò ló máa bá gbé wọn jáde.
Àmín Jésù.
Nínú ìjọba Bọ́lá Tinubu yìí, nínú ìjọba Bọ́lá Tinubu yìí, ẹ ò lè bí wó, ayé ò lè bí Bọ́lá Tinubu wó, torí iṣẹ́ tá a ní kó wá ṣe tí ẹlẹ́dàá rán ni láti wá gba ọ̀pá òmìnira Yorùbá fún. Níbi gbogbo tí Yorùbá bá dé, tí àwọn àjèjì èèyàn ti gbà. Ohun tí ilẹ̀ ọ̀rọ̀ Kwara ṣe níbẹ̀ ni pé gbogbo ibi tí Yorùbá bá wà ní Kwara ní Yorùbá àwọn Fúlàní fẹ́ gbà. Ọlọ́run yóò sì dá àwọn èèyàn tó ti kú lọ́mọ, Ọlọ́run á dá wọn padà síbẹ̀. Ìyanu ayọ̀ yóò ṣẹlẹ̀. Ẹ lè pa Bọ́lá Tinubu, ẹ ò sí ní lè pa á. Ó dijọ́ tí àpáta yìí bá lè kúrò níbi tó wà yìí, tí àpáta yìí ò bá lè ṣídìí kúrò, Bọ́lá Tinubu Ahmed ààrẹ wa, tó o bá yanjú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ká yọ Nàìjíríà kúrò, ká yọ Yorùbá kúrò látọwọ́ rẹ la sì gbọ́dọ̀ ṣe é. Bí o bá fẹ́, bí o kọ̀, Ọlọ́run láti lò ẹ́. Orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ gba òmìnira látọwọ́ Yorùbá. Ọ̀run yóò sì jẹ́ kó rí bẹ́ẹ̀. December 1, 2, 3 la máa gorí òkè yìí, orí òkè agbára. Máa fẹ́ kó wà ńbẹ̀ o. Máa ti wà ńbẹ̀ ní Monday tó bá kẹ́yìn ní November. Lágbára Ọlọ́run, Monday tó bá kẹ́yìn ní November, máa ti wà lórí òkè yìí. Máa fẹ́ kó bá Ọlọ́run pàdé. Tó bá ti gorí òkè, béèrè bàbá má sọ fún wọn. Á mú ẹ wá sínú àgbàlá Ọlọ́run tó yàn fún mi lórí òkè yìí. Gbogbo ẹni tó bá sì wá nígbà náà, ààbò Ọlọ́run á dájú lórí yín. Tẹ́ bá sunkún wá, ẹ̀ ní sunkún padà. Kódà tó o bá wà nílùú tó jìnnà, pé nọ́mbà mi 080 340 33 804, tàbí kó pe WhatsApp nọ́mbà mi méjèèjì náà mo fi ń ṣe WhatsApp, 080 230 748 09. Lórúkọ Jésù, a ó pàdé ayọ̀. Ìwọ ni àpáta tí Ọlọ́run ti gbé kalẹ̀, ayé òní ní ẹ lára mọ́. Ẹni tó wà láìsí nínú hospital yẹn yóò bímọ ayọ̀. Wọ mi ogun ìdìbàjẹ́ gbogbo ẹ̀yin ìbá gbọ́rọ̀ mi ẹ fún ẹni kò gbọ́ torí Ọlọ́run yóò ṣe ìyanu. Má flash mi tó bá pè mí o.
Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ìran mi. Nígbà tí mo sọ pé gbogbo ohun tí ẹ̀dá bá ń ṣe láyé, òun ni kó máa rántí, kó sì máa ṣe é níṣe wípé tó bá dọjọ́ kan wọ́n máa ṣèrántí mi. Ẹ wo ìgbésẹ̀ tí bàbá yìí gbé láti lọ tó, àbí ẹ sáà ti gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ. Ìdí rèé tí mi ò fi ṣe àtúnwí asán lórí ẹ̀, nítorí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti gbogbo ọmọ ìlú ẹkùn pẹ̀lú gbogbo àwa ọmọ Yorùbá lápapọ̀, kí bàbá àgbàlagbà, bàbá tó lówú lórí báyìí, kó torí ẹyọ ẹnìkan, àbí ká tẹ̀ sọ pé torí gbogbo wa, kó sì gba orí òkè lọ nínú ọ̀gìnìntìn yìí, nínú òtútù yìí. Ẹ láǹfààní àti pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lórí ohunkóhun tó bá rú yín lójú. Bóyá àdúrà ni àbí kí wọ́n bá yín fẹ̀mí sọ́nà, gbogbo ẹ̀ ní bàbá kúkú ṣe, bàbá ó dá yín lóhùn lágbára lọ́wọ́ Ọlọ́run. Bàbá ti wá ṣàwọn ìkìlọ̀, àwọn ìkìlọ̀ náà lẹ ti gbọ́ yìí, léyìí tí bàbá wa ti ṣe, tí Ọlọ́run iṣẹ́ tí wọ́n rán wọn lórí àwa tá à ń bẹ̀rù ṣá lè bọ́ lóko ẹrú yìí. Èmi á sì máa sọ fún wa pé àlá ti bọ́. Tá a bá ń bára wa sọ pé a bọ́, a sì ń dára wa láàmú ni. Àwa ti bọ́, torí wípé láìpẹ́ láì jìnnà, kò tún sí nǹkan kan mọ́. Bólúwa ṣe ń bẹ tẹ̀mí ẹ̀ wà. Orílẹ̀-èdè Yorùbá ti dúró. Ni mo ṣe sọ ṣáájú wípé gbogbo ohun tí ẹ̀dá bá ń ṣe nílé ayé, kó máa rántí wípé ọjọ́ kan ń bọ̀ tó wọ́n padà jíyìn. Ohun tó o bá sì ṣe, a máa rántí, àná a máa fi rántí ẹ. Ìgbésẹ̀ tó lóye Sunday Adéyẹmọ ń gbé lásìkò yìí lórí ìran Yorùbá, òun la máa fi rántí ẹ̀ bọ́ bá tàkókò. Ìran tó ń bọ̀ ni wọ́n fi àkọọ́lẹ̀ tí wọ́n kà nìyẹn wípé arákùnrin kan ti wà ńgbà kan rí, orúkọ rẹ̀ á máa jẹ́ Sunday Adéyẹmọ Àdìsá, tí gbogbo èèyàn á máa pè ní Ìgbòho Òòṣà. Ìtú báyìí ló pa, àrà báyìí ló dá kí òmìnira orílẹ̀-èdè Yorùbá ó tó dé. Bẹ́ẹ̀ láti ti máa sọ tàwọn ẹlòmíín náà. Bàbá sọ̀rọ̀ nú ọ̀rọ̀ wọn gbà wọ́n dé àárín kan. Wọ́n ní kí àwọn àgbààgbà ó parí ìjà tó ń bẹ láàrin olóyè àti Ìbà Ganiyu Adams Ìgè. Ẹ̀mí lè sọ gbangba gbangba pé kò síjà láàrin wọn, torí pé olóyè Sunday Adéyẹmọ ò níjà tí ń bá Ìbà Ganiyu Adams jà. Owó ni wọ́n ń jà fún ni, àbípò, àbíyàwó, àbí báwo? Rárá, kò síjà. Ohun tí kálukú mọ̀ ọ́n ṣe ló ń ṣe. Ohun tó rọ olóyè Sunday Adéyẹmọ lọ́rùn jù, òun ló ń ṣe. Èyí tó sì rọ Ìbà Ganiyu Adams Ìgè lọ́rùn jù, òun náà ni bàbá yìí ń ṣe. A nílò àti pè wọ́n pé à ń parí ìjà, àti parí ìjà ló àti sọ pé omi gbẹ̀yìn bọ̀ gbìn lẹ́nu lọ́dọ̀ tèmi o. Mi ò mọ bó ṣe rí lọ́dọ̀ tèyín. Ẹ kọ sí comment section tó bá yẹ kó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló yẹ kó rí. Àmọ́ tẹ́ ẹ bá wò ó pé ẹ bá gbà bí bẹ́ẹ̀ mi ṣe sọ bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà ẹ kọ síbẹ̀. Àwọn ọmọ ọba Gani tí wọ́n ń pariwo, tí wọ́n ń ṣe kinní, ojú wọn ti bó nísìn, gbogbo wọn ti rí i pé jagunjagun ó yàtọ̀ sí jagunjagun. Ẹni tẹ́ ẹ ló ń fẹnu wú géètì, ó fẹnu wú títì, ó sì wó láàrin wọn kọjá kọjá, kò sì sí wàhálà. Ọ̀tá ń bí ọ̀tán. So kí la fẹ́ máa jókòó ìjà sí? Wípé ìjà kan wà pé kò sí ìjà ń bì kankan. Ẹni bá ẹni kólúkúlùkù ní kó mọ̀ wọn ara ẹ̀. Àwọn ọmọ Yorùbá ti mọ àwọn ẹni tí ń ṣe tàwọn. Ẹ bẹ́ẹ̀ ni, a ti mọ ẹni tó ń ṣe tiwa, a sì ti mọ àwọn náà tí wọ́n náà ń ṣe tiwa. Torí a lè ta wọ́n nù, a lè dà wọ́n nù. A lè sọ pé wọ́n ìṣara wa. Ara wa ni wọ́n fá, ara wa ni wọ́n mọ̀nà. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n Bí ìnáwó bá kàn lágboolé, a máa súnmọ́ ẹnìkan ju ẹnìkan lọ. Èyí ni a fi ń sọ fún wa pé ẹ jẹ́ á máa fàdúrà ran àwọn ikọ̀ ìlú ẹkùn, àwọn ojúlówó OPC, àwọn fìgìláńtẹ́, àwọn àmọ̀tẹ́kùn, àwọn hunters, àwọn Àgbẹ̀kọ̀yà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó wà nínú ìran Yorùbá tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò ti Nàìjíríà àti ìlú ẹkùn lápapọ̀. Ẹ jẹ́ á máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Gbogbo àwọn oyè àwọn kan wà tí wọ́n fẹ́ràn ìran wọn, tí wọn ò torí pé torí owó kí wọ́n máa lọ bẹ èṣù ní wílúṣẹ́, kí wọ́n máa lọ bá jáfògùn. Wọ́n ti gbàgbé wí, wọ́n rò pé àwọn alálẹ̀ máa ń gbàbọ̀dè fúnra fọ́mọ tiwọn ni. Kò yé wọn ní tá a sọ pé wọ́n mọ̀, wọn ò ní wéèsì owó wọn, wọn ò ní wéèsì ẹ́nájì wọn, wọn ò sì ní iyìn wọn, wọn ò ní fojú ẹ̀ rálẹ̀. Gbogbo ẹ̀yin ìran mi, olóyè lẹ́rí tó ń lọ tó ń bọ̀ yìí, tí ogunlọ́gọ̀ àwọn èèyàn tí wọ́n ń rọ́ tìkẹ́ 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 tẹ̀lé lẹ́yìn, tí wọ́n sì ń pariwo pé káàbọ̀ ọmọ ọ̀dọ́ rere. Gbogbo àwọn ìlú tó lóye ti lọ nípínlẹ̀ Kwara, ńṣe ni wọ́n wọlé lọ tí wọ́n lọ sùn pé wọ́n ń gbọ́ pé ó ń bọ̀ lásán. Abínibí yàtọ̀ sábìlìtì, ẹni arán ó yàtọ̀ sẹ́ni tó rán rẹ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ sí ni ká sì rán èèyàn kírú ẹni bẹ́ẹ̀ tún wá fara ẹ̀ lẹ̀ láti jẹ́ òṣìṣẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ pẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá Másunkúnmọ́ fáwọn ìbéèrè tó bá rú yín lójú àti àdúrà àwọn ìtọ́ni tẹ́ ẹ bá fẹ́. Á tún pàdé. Ó dàbọ̀.